Ẹjọ́ ìyá ìyàwó mi ni mo mú wá.
Ìyá ìyàwó yín?
Bẹ́ẹ̀ ni, ìyàwó mi ganan ẹ̀kọ́ wá bẹ̀t kò ní stamina tó fi lè dúró.
Ìyàwó yín support bẹ́ẹ̀ sọ mẹ́jọ ìyá rẹ̀ wá.
Àwọn ganan ẹ̀kọ́ wa àjọ wa lọ́sàn-án ni.
Wọ́n ẹjọ́ gbà pé ẹjọ́ ìyá ìyàwó yín yẹn ó ti ṣe é fi sun ayé báyìí.
A ó ṣe fi sùn.
Níbi yẹn bá yín dé.
Ah, ó pọ̀, ìyàwó mi gangan ni. Ìyàwó mi yẹn.
Ẹ máa rọra sà.
Ọmọ kékeré ni. Ó bímọ ní on the 11 oṣù karùn-ún. Láìjọ́ tó ti bímọ ni ò ti gbádùn. Mo dẹ̀ ń pè màmá rẹ̀, màmá rẹ̀ ò wá. Wọ́n pè màmá rẹ̀, màmá rẹ̀ ò wá. Pàtó di bí ijọ́ kẹta tá a sọmọ lórúkọ.
Màmá rẹ̀ ò yọjú sí i rárá pó bímọ.
Pàtó wá ijọ́ kẹta tá a yọjú ẹ̀ tá a sọmọ lórúkọ tán, ó faint. Arọ́sẹ̀ lọ sí hospital. Bàtà àdó hospital àtàbúrò mi bá a di hospital, a sá pè lórí fóònù pé condition báyìí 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 ni ìyá Esther wá o, ó dẹ̀ lè gan o. Ọba wọ́n sá dé níbi aago 3 lọ́jọ́ yẹn. Bàtà dé, ó lò bí 5 days ní hospital. Wọ́n fi alẹ́ lọ hospital, àṣà owó tó yẹ ká san ní hospital, owó tí mo ná bẹ́ẹ̀ ó lé ní 200,000 nígbà yẹn. So mo wá bẹ̀ màmá rẹ̀ wípé ẹ dákun tó tọ́ lọ́hùn, nísìnyí kò ní stamina láti lè tọ́jú ọmọ, ẹ bá ń dúró tì jíjẹ mímu ìbí ọmọ yẹn ìbí a máa gbọ́. Wọn bá náà ti gbọ́. Wọ́n délé báyìí, wọ́n bá ní ọdún tó ṣẹlẹ̀ pé kó wá dé sílé ọ̀dọ̀ àwọn ní aláwàyé. Mo ní òkè ó tiẹ̀ wá òkè báyẹn, ẹ bá máa tẹ́kẹ̀ ẹ bí wọ́n ṣe ń lọ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi send owó, mo lọ sáyẹn, mo yá send owó sí wọn pé tún discharge wọn báyìí, discharge wọn báyìí, àyàntí ẹ máa nǹkan ọbẹ̀ everything mo lọ rà, mo gbé fún wọn. Nígbà òdìjọ́ kejì, ó ṣe ń dà ọjọ́ kẹta báyìí, wọ́n bá ní àfẹ́ wá owó lọ pẹ̀lú gbogbo owó tí àtẹ̀yìn náà ná, ẹ jẹ́ wá owó lọ kí nǹkan kan ẹ má àní oníkẹ́ mọ́ bẹ́ẹ̀ mi take care torí kò lè dàgbé ọmọ yẹn, kò sì lè fọ́mọ náà ní ọyàn. Wọ́n bá ní àwọn sàwọ́ lọ ní àwọn òde.
Ẹlẹ́ẹ̀kẹ́ ló tóbi fún yín nìyẹn?
Ẹlẹ́ẹ̀kejì ni.
Ok, Esther àkọ́kọ́.
Esther làkọ́kọ́.
Ok.
So mo bá ní ọ̀dà náà yẹ lọ, njọ́ òun lẹ́ẹ̀dẹ̀ máa dé lọ́tún náà tẹ̀lé lẹ́ẹ̀dẹ̀ bí wọ́n ṣe lọ lágbà náà làbárí wọn mọ́. Sickness yẹn ó tún wá gògò sí débi pé ó ti wá wú àti inú ẹ̀ wú, ẹ̀yìn wú, ẹsẹ̀ wú, orí wú, gbogbo ẹ̀ wá bọ̀rọ̀ gidi. Ngbòde gbà tí ó bí ọjọ́ mélòó báyìí, ọ̀sádà kúrò nínú ilé àsáàrẹ̀ ọ̀sẹ̀ lọ sí hospital kan ní Malete. Bẹ́ẹ̀ gbogbo bí yìí nǹkan yẹn ṣe ń ṣe tó ń wú, mo yà, mo kọ́ fèrèjì, mo yà sábúrò ẹ̀, mo kọ́ fèrè, mo yà sábúrò ẹ̀, bàbá tó ń pàbúrò tá à ń pè gbogbo wọn, mo yà bó sẹ́ndẹ̀ sábúrò pé kó náà wò ó náà ọ̀yẹ́ ṣe tó ẹ̀. Mo ní dákun bá máa pẹ́ kí àrùn máa bọ̀ báyìí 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 báyìí. Èmi náà ni mò ń gbé ọmọ, mò ń ṣe gbágbó, dákun, èmi náà máa dẹ́ wà jẹ mímú lọ. Ìyá náà yọjú, ìyá pa fún ọjọ́ tí a wà ó kọ̀ lára wà gbé lọ sí hospital pé ká tún gbé lọ sí hospital mi. Ìyá bá dé bí a ṣe dé, a gbé lọ sí hospital mi. Nígbà tá a dé mọ́lẹ̀ tí wọ́n ní a máa lọ sí usage. Ah, àṣà dé hospital yẹn báyìí, dé hospital yẹn, wọ́n kò gba owó lẹ̀ báyìí fún ọ lọ ká sábà fọ̀rọ̀ ògùn. Ọjọ́ tó yẹ ká lò lọ́sítà kò jẹ́ pé a ṣẹ̀ ló bí ọ̀sẹ̀ kan, ìyá náà nìkan wà lójú pé ká sára kúrò lọ́sítà ká ti àwọn ò ti charge wa, àti wọ́n ń wá ọ̀nà àti sá lọ ni. Mo bá wọ́n bá sáà ní lọ bá dókítọ̀ pé kí wọ́n discharge wa. Àádọ́dọ̀ dókítọ̀, dókítọ̀ ní sáwọn ti fún àwọn ti free wa ní abilà ń lọ sílé. Ṣé báwọn làwọn máa sọ fún yín pé ààrẹ ti wà ókè. Aláàkọ́ tí wọ́n sì láwọn ń wówó lọ sẹ́kọ̀ọ́ náà tá a pè wọ́n tí wọ́n ò wá yẹn, tí láwọn tí wọ́n ò dènà bá a ṣe ń pè wọ́n tó padà, ọmọ yẹn ó yà ó wó ṣe báyìí, èyí tí wọ́n mú bọ̀, irun ojú wọn mú bọ̀.
Wọ́n lẹ́run ojú.
Wọ́n lẹ́run ojú dé ni. Ẹ̀ táwọn pé tí wọ́n rẹ̀ ń ṣàgé di picture bó ṣe rí, irun ojú wọn lẹ́bọ̀ lọ́sítà tán pé tí wọ́n ti ní 2 8 lábá balance àwọn.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ní tó wá ṣẹlẹ̀ gan pàtó báyìí lọ́jọ́ Sunday, ọjọ́ yẹn lọ́sítà, ọmọ mọ̀gbà tí wọ́n kó lọ́sítà.
Tí ẹsẹ̀ tí ìyá ìyàwó yín sẹ́yìn.
So bàbí òsì mọ̀gbà tí wọ́n kó lọ́sítà, ara rẹ̀ ò tí ìyá ń bẹ lọ́sítà. Èyí ọmọ rẹ̀ ọ̀dọ̀ mi náà ló wà, mí náà mò ń tẹ́kẹ̀ ọmọ àkókò tó ṣe bì. Láti ìgbà náà àfojú kan ojoojúmọ́ la sì ń gbé lọ hospital.
Ẹ ṣé ẹ̀ṣẹ̀ tí ìyá ìyàwó yín sẹ́yìn nù?
Bá a sì pè wọ́n tó dì sí, ó dákún jẹrin lẹ́nu náà bákan náà ni.
Ẹ bàbá ìyàwó yín kọ́?
Bàbá rẹ̀ ti kú o.
Ẹ ìyá tẹ̀yìn kọ́?
Mo níyà.
Ẹ̀hẹ́n. Kí ló dé tí ìyá tiyín ọmọ bá yín tọ́jú ìyàwó yín?
Sẹ́rí Aláàjì, tẹ́ ẹ bá fojú kan, ó kọjá ní tèmi nìkan lè face tí ò bá sí bíi family kankan níbẹ̀, ó pọ̀.
Ẹ má ṣèyọnu, ẹ má gbọ́, ẹ má gbọ́. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin, kì í ṣe ẹ̀yin nìkan o. Ṣé ìpéjọba tá a bá ti fẹ́ àwọn obìnrin yìí, wọ́n ti di responsibilities wa o.
Bẹ́ẹ̀ ni mo.
Family wọn tó bá wá bá wa wá ràn wá lọ́wọ́ ni o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jà turn privilege sí right o.
Mo gbà pé.
Ṣé ẹ gbà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀, mo gbà bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n. Tá a bá pè ìyá yẹn, á bẹ́ẹ̀ ni o. Tó ẹ mọ gbọ́, lóòótọ́ òun ló bí ọmọ òun.
Fún láti tọ́jú ọmọ rẹ̀ tó wà nílé ọkọ, kì í sọ̀ràn yàn o.
Ah, sickness wa kọjá rẹ̀.
Irú abiyamọ tó ń yá nìyẹn náà.
Ah, ó kọjá bí alájí.
Irú abiyamọ tó yá nìyẹn, bọ́ ẹ̀yin ọ̀wá lè sọ pé
Èmi máa gbé níjẹrin, èmi mo gbé láti gbé wọlé.
Ẹ bó ṣe mọ gbé tí ìlà àlàáfíà nù.
Tí yóò ṣe.
Wá padà sọ hospital tí kò tí ì jẹ́ kí wọ́n discharge yín, tí wọ́n náà gbọ́ sí wọn lẹ́nu.
Ìyá náà.
Tẹ́ ẹ lọ dámà discharge against medical advice, ẹ padà síbẹ̀, ẹ lọ gbé lọ sí hospital, kó hospital tọ́jú ẹ̀, kán mọ tó ń ṣe medically. Ọlọ́run ọba ọwọ́ ò ní fojú sunkún ìyàwó rẹ o. Ẹrù èèyàn méjì ò ní di ti ẹnìkan o. Sórí ìyá ìyàwó rẹ, ẹ fi sípò tó wà. Nígbà ọba yá, àwọn náà ò ní lẹ́run ojúmọ́, wọ́n wà nípò òun ojú nù, ẹ jẹ́ wọn lẹ̀. Bí ara èèyàn bá soge tí ọba ṣe lójú ayé, ìyá àwọn ọmọ soge lójú àlá. Ẹ kàn rí pé èèyàn ọkàn kún powder ni ọmọ soge kí lójú àlá.
N tó ń bà mí lẹ́rù, alájì, ni pé gbàtí àwọn test tá a lọ ṣe, wọ́n ní heart ní tó ń dàda mù, bó bá ṣe wá ṣe tó bákan náà ni.
Heart problem.
Bẹ́ẹ̀ni.
Heart problem.
Bẹ́ẹ̀ni alájì, tó bá dẹ̀ lọ kú bóun, ok, ẹni tá à ń pè tí ò yọjú láàyè, tó bá kú tán, ǹjẹ́ wọ́n yọjú tó bá kú?
Ẹ tó bá kú, Ọlọ́run ní jẹ́ ó kú o. Tó bá wá kú, máa gbọ́ Máa gbọ́ lórúkọ tó pé bí mi tèmi ti bẹ̀rẹ̀ nu, Ọlọ́run ní jẹ́ ó kú o.
Ní jẹ́ ó kú lórúkọ Jésù.
Tí ó bá wá kú, wíwá tó wá yìí àti gbogbo àwọn pípè tó ti pè é àti evidences tó ti wà lórí kinní rẹ àti medical report.
Àwọn àdúgbò náà ti à ń Wọ́n pè wọ́n.
Àwọn ará àdúgbò náà mọ̀. Máa gbọ́, àti medical report, ó ti exonerate ẹ̀, torí nílẹ̀ Yorùbá tá a wà ń bì, wọn ìpẹ́ sọ pọ́kùnrin ló ìyàwó rẹ̀ o. Kódà kó jẹ́ kidney ló mú, kó jẹ́ cancer ló mú, kó jẹ́ heart problem like the one you just said, ìsìn wọ́n sọ pé ó ti lò ìyàwó ẹ̀ ni. But ìwọ ti pe ẹbí ẹ̀, ò gbé pamọ́ gbà tí nǹkan ṣe, ẹ jẹ́ àjọ tọ́jú ẹ̀, ẹ jẹ́ àjọ tọ́jú ẹ̀. Nígbà àwọn ò ti dán lóhùn, wọ́n ti dáadáa o pé tọ́ ó ti rajà o, gbogbo èrè tó o bá jẹ́ ń bẹ̀, ìwọ ló ní o. So láti máa stress ara rẹ pé irú ìyá ìyàwó rẹ wá wá, ọ wá máa stress ara rẹ púpọ̀. O ti wá wá gbàgede, gbogbo ayé ti rí báyìí pé ìyá ìyàwó, àwọn ẹbí ìyàwó rẹ, they are not being supportive láti take care ìyàwó ẹ. Tí nǹkan tá à ń wí tá a rò bá padà ṣẹlẹ̀, o ti clear ara rẹ o. But láti wá máa effort tó yẹ kó o fi concentrate láti tọ́jú ìyàwó rẹ, má fi máa wáyà ìyàwó rẹ kí. Tó bá wù kó wá, tó bá wù kó mọ̀ wá, ṣùgbọ́n ta ló ń tọ̀hún? So o ní fọ́tò wọn?
Mi ní fọ́tò ń bẹ̀.
Tó bá yẹ pé o ní
Mo mọ orúkọ wọn, mo dẹ̀ mọ àdúgbò bí tí wọ́n wà ní.
Ẹ fún wa ló kọ wọn. Ó lè jẹ́ bí wọ́n ti lẹ́run ojú wọn wà ní ìsìn, àbí wọ́n ń lo cream lọ. Fún wa ló kọ wọn, kọ́ ọmọ Nàìjíríà ó lè sọ pé ìyá, ẹ tọ́jú ọmọ yín, ẹ̀ ní fojú sunkún ọmọ. Fún wa náà ká lè bẹ̀ wọ́n.
Wọ́n ń gbé Ìta Olúwo lẹ́kọ̀ọ́. Ní Ìta Olúwo.
Ìta Olúwo náà ń gbé lẹ́kọ̀ọ́?
Ní wọ́n gbé lẹ́kọ̀ọ́, mi ò débẹ̀ rí. Wọ́n gbé Orí mẹ́jù.
Ìta Olúwo. Kí náà ṣe ń bẹ̀?
Wọ́n ń ta àgbo.
Àgbo?
Bẹ́ẹ̀ ni, wọ́n ń gbé Ìta Olúwo.
Ẹ̀yẹ ẹgbẹ́ alágbo.
Ní wọ́n ń gbé Ìta Olúwo.
Ìta Olúwo.
Bẹ́ẹ̀ ni, ní orí mẹ́jù.
Orí mẹ́jù.
Ìṣẹ̀lẹ̀.
Nísẹ̀lẹ̀.
Wọ́n ń gbélé bàbá olóyè.
Ilé bàbá olóyè.
Wọ́n pè wọ́n ní ìyá Bọ́sẹ̀.
Ìyá Bọ́sẹ̀ náà ń pè wọ́n.
Ìyá Àjọkẹ́.
Ìyá Àjọkẹ́.
Wọ́n tún mọ̀ sí ìyá àbèjì alágbo.
Ìyá àbèjì alágbo. Ẹ wá ṣeun. Gbogbo àwọn àbúrò ìyàwó àtẹ̀gbọ́n náà yọjú?
Ẹni tí yóò jẹ́ káwọn yọjú, ọ̀rọ̀ yẹn lè díẹ̀ lórí afẹ́fẹ́ ara ọ̀rọ̀ ohun ojú tí mo sọ ń sìn náà ní.
It's all right.
Nfẹ́ fi kún ní dìbà.
It's all right.
Ní tó ṣẹlẹ̀ láàrin wọn gangan tó kọ́kọ́ fẹ́ dájà alẹ́ ní.
Ẹ má sọ.
Bá tí wọ́n bá ti bá ń pè, tí wọ́n bá wá, èmi ò sọ pé ká ṣe yẹn àníkẹ́, èmi ò lè mọ bí èmi jáde. Irú ọmọ ní ìsìn kò sọmọ lọ́dọ̀ ẹ̀, kò lè dágbó mọ́.
Ah, màmá yín ti dàgbà.
Àwọn ti dàgbà, ọmọ kékeré dẹ̀ máa tiẹ̀.
Kò lè sẹ́ni tó lè bá yín dúró tì.
Kò sí.
Náà ni wàhálà bẹ̀.
Èmi nìkan náà ni.
Ẹ mo ń fi pé yín, honestly, mo ń fi pé yín.
Èmi nìkan náà ni.
Kí lẹ kó kọ wọn nísìn?
Ìyá bá ìyá.
Ó kọ wọn gangan.
Orúkọ wọn tí orúkọ ìyàwó tèmi àbí?
Ó kọ ìyá ìyàwó yín.
Ìyá ìyàwó mi Táíwò.
Táíwò. Ìyá Àjọkẹ́.
Ìyá Àjọkẹ́,
Ìyá àbèjì alágbo, ìyá Bọ́sẹ̀.
Tí ń gbé Ìta Olúwo.
Tẹ́ ń gbé Ta Olúwo.
Orí mẹ́jù. Orí mẹ́jù.
Orí mẹ́jù.
Ní nísẹ̀lẹ̀.
Nísẹ̀lẹ̀.
Wọ́n lé bàbá olóyè.
Nílé bàbá olóyè. Ẹ dákun torí Ọlọ́run, tẹ́ ẹ bá ń gbọ́ wà bá ọ̀rẹ́ ń tọ́ mọ̀ wọ́n, àbáwọn tí wọ́n jọ ń tàgbo, ẹ sọ fún wọn kí wọ́n yọjú sí wa lágídígbò kán dákun.
Wọ́n ti pè wọ́n, wọn ò dáhùn.
Wọ́n à ní Wọ́n à ní fojú sunkún ọmọ, bọ́mọ wọn ṣe rí lọ́wọ́ wọn nù, ṣùgbọ́n wọ́n yọjú sẹ́gbọ́.
Wọ́n fọmọ kan lónìí ni ọmọ yẹn rẹ̀.
Ẹ pẹ̀lẹ́, wàhálà ni a mọ̀, wàhálà ni. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run ní dààmú yín, Ọlọ́run sì ní fi dójú tì yín. Ẹ pẹ̀lẹ́, ẹ dìde, ẹ já retí wọn.